Good morning, good morning. Ẹ káàárọ̀ tẹ́ bá ti ń join me. Good morning here. Good morning, good morning. Àbí good afternoon dẹ̀ ni. Ọmọ́wùnmí Lásìsì, how are you, my darling sister? Ṣàlàáfíà ni. Good morning. Yeah, káwọn èèyàn fi join wa. Kí ló tí kíní wà blurry? Kí ni mo ṣe sí? Ṣó blurry lórí kíní náà? All right, welcome back. Good morning and welcome to our page. If you are just joining us on YouTube, we say welcome to you. And if you are just joining on Facebook, we say welcome to you. And to every one of us that has been building this page together, creating this awareness. Why is this thing blurry? Okay, kò blurry lórí kíní. So maybe I should just continue. But ó look blurry. Where with time I clear. So welcome, good morning and welcome. If you are just joining us and this is your first time, we say welcome to this page and to our YouTube channel. If you've been with us creating this awareness together, we say thank you for joining us and thank you for coming back. Yeah, this is a story of a ẹ̀yin tí Atlanta, èmi náà ń kí yín o, Adétutù Bọ́lá Balógun. Àwa wa náà ń kí yín látọ̀dọ̀ wa ń bí o, ṣàlàáfíà la wà. Family ńkọ́ o, a kú ojúmọ́. Good morning. I'm greeting every one of you too. Ẹ bá mi share video yóò wà very interesting. This is a story of a pastor in mo ní mi ní dárúkọ, mo ti lọ sọ. Of a God of man. Mo ti lọ dárúkọ nǹkan tí ò yẹ kí n sọ. Ẹ ṣá, ẹ ṣé, ẹ máa bá mi show love. Ẹ máa bá mi show love, ẹ dákun, so that I can do this show. Olúwadámiláre, how are you? I'm greeting you too. Oyeleye, how are you this is afternoon? How are you? I'm greeting you too. Thank you. Thank you for joining me here. Please kindly help me to share this. Hopefully, our people's eyes will be opening gradually. So please help me to share. Mo ti lọ sọ nǹkan tí kò yẹ kí n sọ. Ọlọ́run jẹ́ kó jẹ́ kí n rí ibi ṣe show yìí lénìí. Ah! Mo ti lọ ṣe mistake. I shouldn't have. I said a word tí ò yẹ kí n sọ. But hey, one of those things. So I might continue bẹ́ẹ̀ náà ni. But let me just share it to my other channel, my other pages too, so that people can watch and join us. If you are just joining on YouTube channel, we say welcome. Thank you for joining us. This is a story about a bishop here in America. Remi Oduala, how are you? So it's a story about a bishop here in America, precisely in New York, here in America. And the story, the video, let me show you the video of what happened to him first. Then we continue from there. On Sunday, he was robbed. Ṣé mo download video yẹn? Ah, àti ṣe kíní yóò kì í easy, but let me just check if I download it. If I did download, I will show you on my phone, but hopefully, I'm hoping I do. Olùkọ́ àgbà, good afternoon. Remi Oduala. Thank you, Adetutu. So this is a story of a bishop here in America who was robbed while he was having service in the church. And these robbers did not only rob him, they made away with the jewelry he was using. This jewelry was said to be close to $400,000 in value. And that got me interested that, what is a bishop doing with Jewelry worth $500, I mean $400,000. So that got me interested in it, and I started looking for who this man is. I started searching about him, looking for who he is, and eventually I was not surprised when I saw some things about him. But just give me one few minutes to show you the video of the robbery incident so that you can see it. I'm just trying to, I thought I downloaded it, but I'm putting it on now. Ẹ ṣáà ní sùúrù fún mi. So, yes, $500,000 worth of jewelry was taken away from him that he was putting on during the raid. He was putting on that jewelry when he was attacked. Okay, ó ti ń download. So, aha, kíní yẹn ti wọlé. So ẹ jẹ́ kí n play video yẹn fún yín. Fún ẹ̀yin tẹ́ ẹ bá tí ì rí, I'm sure a lot of people have seen it. But for those who have not seen it, I'm going to show it to you now. It's a very short video, so don't worry. Don't think it's going to take us time. It won't take time. It won't take us time to. Mi ò tiẹ̀ fẹ́ pẹ́ ná. I don't want to stay long. I just have to do the video because I find it very interesting. Ah, báwo, okay, màá play bí n bá ṣe get ẹ̀ jèrè. I thought I cut it out, but everything is. Let's see how it goes.
Many of you have lost your faith because you saw somebody else die
That's the video. I thought I edited it so that it can be brought, but I did not. So just watch it like that.
what you about to go through. Yo, yo, all right, all right, all right, all right, all right. Yo, all right, all right.
Everybody stay still. Nobody move. Nobody move.
Incident yẹn lẹ ń wò yẹn o. Thank you, Omotolani. That's the incident you are looking at. Okay. This incident happened while he was having service on live stream, just like bí ṣe ń ṣe show yìí, kí olè wá wọlé. Ẹ̀hẹ́n. That is exactly what happened. It was why Timmy Daniels, how are you? It was while he was having service that the armed robbers came in. They came in, took all his jewelries and everything. Who is that pastor? The pastor's name is, let me be sure I don't give you a wrong name. Bishop something Whitehead, but let me just tell you the real full name. Bishop Lamo M. Whitehead. He said he's into, okay, Bishop Lamo M. Whitehead. That is his name. And I went further to go and check about this man. And these are the things I found out about him. This is what I found out about this man. Ẹ jẹ́ ká jọ máa wo fídíò yẹn. This is his car. Oh, kí ni fast. That is the pastor, the bishop. That is him. That is him in Fendi jacket. That car behind him is over $350,000. That is him in Gucci jacket. That is him and the wife in designers. You can see they are both in adorning designers wear. The first picture you saw about this man, this first picture, let me make it start again. Okay. This first picture you are seeing, the man used to be an ex-convict.
He was an ex-convict for 5 good years. He was jailed for identity theft. For people who live in America, they know what identity theft is, I'm sure, right? But for people who don't know what identity theft is, these are people who steal people's social security and claim benefits on them. Ṣó yé yín? Àwọn tó máa ń jí identity yàn, tó lè gbé social security yín and use it to steal your credit card. That was what he was doing before. So he was into this thing for a long time, and he was convicted of over $2 million identity theft in America. And he was in jail for about 5 years. For good 5 years ló fi wà in jail. But immediately he came out, immediately he came out, mo ń wo nǹkan kan ni, sorry, somebody saying something to me. Immediately he came out was when he started his ministry, the church. And if you are familiar with Tobi Adegboyega, ẹ̀yin mélòó lẹ mọ̀ nípa Tobi Adegboyega? His way of preparation is just the same thing like Tobi Adegboyega's operation, where he gets youths, àwọn ọmọ kéékèèké ló target, especially children from dysfunctional homes, children that have crime issues. He pulled them close to himself. And already ojú àwọn, mi fẹ́ sọ òyìnbó púpọ̀ because mo ti lọ sọ nǹkan tí ò yẹ kí n sọ ìgbà tí mò ń sọ̀rọ̀. Already ojú ìjọba ti wà lára ẹ̀ níbí, ojú ìjọba ti wà lára ẹ̀, but wọn ò stop ẹ̀ kó má ní church. Ṣó ti yé yín? Wọn ò stop ẹ̀ pé kó má ní church. Ó ní church ẹ̀ táwọn èèyàn dẹ̀ ń lọ bẹ̀, ó dẹ̀ ń live large. The picture tí this picture you are seeing, this first picture was when he was arrested and convicted. Ẹ máa rí kálẹ̀, ẹ máa rí kíní yẹn, white head arrested in $200, 200. Ẹ jẹ́ kí n kà jáde, mi rí dáadáa ń bẹ̀ yẹn mú. Màá fi hàn yẹn lè rí dáadáa. That was in 2006, $2 million identity theft scam. You said, somebody said, "My question is this: who are those people that still goes to that kind of churches in 2022? I'm just asking because I'm already tired of these people called." People are going. He has members. Not only members, he has over 1 million followers on Instagram. Just like the other people too. Bí àwọn tọ̀dọ̀ wa náà. Bí irú àwọn tọ̀dọ̀ wa táyì sọ̀rọ̀ wọn lánàá. Táwọn èèyàn yìí ń believe wọn tán dẹ̀ ń tẹ̀lé wọn. So kẹ má rò pé bóyá ọ̀dọ̀ wa nìkan ni rádaràda yẹn ti ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ níbí náà, but àwọn dúdú ló ń ṣẹlẹ̀ láàrin wọn jù. Life tó dẹ̀ tí bọ̀bọ̀ yìí ń live, oúnjẹ gbogbo ayé. Ìkọ́nú mọ́tò ẹ̀ tó ń lò, ó worth more than $350,000. Ah, sorry, mo fẹ́ kíní ni mo fẹ́ gbé sí pé kó máa play lọ. Ó worth more than $350 million, and he has Ferrari, he has Bentley, he has all these expensive cars, very, very expensive cars. Those are the cars tó ń lò. Ó dẹ̀ ń jẹ gbogbo ayé. So ní orúkọ organization ẹ̀, Leaders of Tomorrow ló porúkọ church ẹ̀. So he goes after àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n ti dáràn, tó jẹ́ pé wọ́n ti dáràn, tó ti tì mẹ́wọ̀n rí, àwọn ọmọ tó bá ní case kìíní. Of recent, family ẹ̀ lẹ́ ń wò yẹn, ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ẹ wo ayé tó ń gbé, mọ́tò ẹ̀ nìyẹn, $350,000, Rolls Royce. Ó ní Bentley, ó ní Rolls Royce, ó ní Ferrari. Ẹ wo ẹ̀ṣọ́ tó gbé sọ́rùn. God of man àwọn kan nìyẹn o. God of man àwọn kan nìyẹn. So àwọn tó bá rí i pé wọ́n ní problem, Tó bá rí i pé wọ́n ní problem, àwọn ọmọ tó jẹ́ pé bóyá ó rí i pé wọ́n dáràn tí wọ́n tì mọ́lé. Of recent, èèyàn kan ó yìnbọn fáwọn èèyàn ní train station. Ó fẹ́ lọ dúró gba ẹni yẹn. In fact, kẹ má rò pọ́dọ̀ wa gan nìkan ní rádaràda yìí tí ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tiwọn náà. Ọmọkùnrin yìí ní àwọn ọlọ́pàá tí wọ́n tì í ní ẹ̀yìn. Ó ní ọlọ́pàá kan tó jẹ́ wípé ó tì í lẹ́yìn gbágbágbá, but ṣe mọ̀ pé níbí yìí wọ́n máa ṣọ́ wọn ṣọ́ wọn tí wọ́n á fi rí wọn mú ní ọrùn ọwọ́. Wọn ò déédéé gbéyàn níbí. So I'm sure pé wọ́n wà lórí case ẹ̀. But pẹ̀lú bó ṣe jẹ́ wípé evidences, everything wà níta gbàǹgbà gbangba, ọmọkùnrin yìí ní àwọn tó ń tẹ̀lé, tó ń dẹ̀ believe wípé àníṣe lẹ́yìn Ọlọ́run òun ló tún kù, wípé lẹ́yìn Ọlọ́run ọkùnrin yìí ló kù. Mo máa tún fi fídíò mi hàn yín o, mò ń bọ̀. Mo wá fẹ́ ká lọ ka nǹkan tí àwọn èèyàn sọ nípa ọmọkùnrin yìí. I went to social media, I went to Instagram, and I was able to bring out some things tó yẹ pé the reactions àwọn tán ti mọ̀ dáadáa, people that really know him very well. So I'm going to ẹ máa jọ wò ó together, ká wo orú èèyàn tó jẹ́. Àwọn èèyàn kan dẹ̀ yìí believe pé àníṣe this guy is actually a bishop. They believe after God, it is this man. They are following me back to back, bumper to bumper, and even lórí page ẹ̀, people are even praying for him. But I went around and got some reactions about him tó jẹ́ wípé mo wò pé, ah, okay, mo ń bọ̀, cancel. Fídíò ni mo fẹ́ share. Mo ń wá fídíò kọ tí mo download yẹn ni o. Ẹ má bínú, ẹ jẹ́ kí n yọ ilé kúrò so that màá lè rí tí mo fẹ́ ṣe. Who ordained him? He ordained himself. Somebody said, who ordained him? He ordained himself. Òun ló ordain ara ẹ̀. Abẹ́ máa gbọ́ question. Ìgbà mélòó náà? Who ordained all your bishops in Nigeria? All your apostles? All your baba daddy go around? Who ordained them? Most of your GOs in Nigeria, who ordained them? Who called them? Most of them call themselves now. Why are you asking question? Pé who ordained him? He ordained himself. Immediately he came out of jail. Ló ordain rẹ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, wọ́n dẹ̀ ń tẹ̀lé. Mo ń wá fídíò reactions àwọn èèyàn tí mo couple together ni o. So wọ́n dẹ̀ ń tẹ̀lé. Wọn nobody needs to, thank you Mopélọ́lá torí ògo. Nobody needs to ordain anybody o. That young boy that was asking people to pay more than 10% tithe that we brought out of recent, who ordained that boy? Ta ló ordain ní lady tó wà ní Abuja tó ń pe rẹ̀ ní, what is her name again? Táwọn èèyàn dẹ̀ ń fún ní owó gidi. Ta ló ordain ní Jerry Eze? Ta ló ordain ní Maito? No, nobody needs to ordain anybody o. Àwọn èèyàn ń bọ̀ tá ń sìn ní business gidi ni. Just come out once you know how to speak English. Even if you don't know how to speak English, once you can couple things together, you can talk. Gbàgbé òun jẹun lọ ni o. Where is this thing tí mo couple o? Why is this thing? Tó bá ti lè ṣe yẹn, ó tán. Nobody needs to ordain anybody before they can come out. So immediately he came out of jail, he ordained himself. Ó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Rose, thank you. Adeniran, who ordained her? Tó dẹ̀ ń ríran fáwọn èèyàn. Go and see her videos now. Ẹ lọ wá àwọn èèyàn ṣe ń tẹ̀lé, tó ń sọ amen, amen, amen. Ló máa bá yé àwọn èèyàn wá jẹ́ àwọn èèyàn jẹ́. For all these people they call God and they call men of God. I need to delete some of these files. Ó ti pọ̀ jù. So ó ń jẹ́ kí kinní máa sá pamọ́.
Nobody is to ordain them o. So they said over 400,000 jewelries, dollars o, not naira o, dollars was taken away at gunpoint right there. Pé gbogbo ẹ̀ṣọ́ tó kó sára òun àtìyàwó ẹ̀, over 400,000 ni. But there are some people that were saying wípé that's the what I'm trying to look for, that this guy probably was the one that arranged the this thing, the robbery, so that I can claim from insurance. And trust Americans, they will find out if what he's doing, if truly he was robbed or òun náà fẹ́ fi wọ́n ṣe business. Trust me, wọ́n máa find it out. They will fish him out. They will fish him out. So he's always decking in very expensive clothes, expensive jewelry, designer jackets. And that is why I said is a another American version of our own Tobi Adegboyega that is in UK. If people can be following Tobi Adegboyega, even your blogger, one blogger, your blogger in Nigeria, bring Tobi Adegboyega out as a true man of God. Wòlíì Àrólé, thank you. Ṣé Wòlíì Àrólé ò ti di pastor? Àyẹn kò ti di God of man. Mo ní mi ní dárúkọ wọn. Hey, ẹ jẹ́ má jẹ́ kán lọ gbégi lékiní ègé ni o. Ẹ̀hẹ̀, fídíò tí mo fẹ́ fi wọ̀nyí rè. So fídíò yìí la máa fi sọ nǹkan táwọn èèyàn sọ ń sìn. Mo rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn yo. Ta ló ordain Wòlíì Àrólé? Who ordained Wòlíì Àrólé? Wòlíì Àrólé ordained himself by himself. Nobody ordained him. Wòlíì Àrólé, is he not praying now? Are people not believing him? Ṣé òun náà ti máa ní followers tiẹ̀ náà? And nobody needs to ordain anybody nsìn o. Once you know how to pray, you can shout, you can scream. Forget it, o ti bẹ̀rẹ̀ business nìyẹn. Àwọn èèyàn ò lè gbọ́n, wọn ò lè gbọ́n, but anytime we see something about them, we will come out, we will talk about it. So this is another funny one. And my question is, shebi they said, at the name of Jesus, every knee shall bow and every tongue shall confess. How come when these robbers came in, this guy could not decree on them? That's one of the things that went through my mind when I saw the video. I said, "Ah, how can armed robber enter inside church and rob God of man? What happens to the power? What happens to the decreeing? Can't he decree on these people? Ṣé kò lè decree ni?" Aha. So this is what I want to bring out. Somebody wrote, I went to search for the comments of people, and they are very, very hilarious. This one said, Bishop Lamont Whitehead served 5 years in prison for identity fraud and grand larceny. Another person said, so this Rolls Royce driving self-proclaimed bishop was robbed of his $400,000 jewelry while giving a sermon at the church, Leaders of Tomorrow International Ministry. Orúkọ ó gbàgbé àfọ̀ṣẹ. Somebody said he forgot his àfọ̀ṣẹ in his house. Maybe. But òyìnbó ò láfọ̀ṣẹ, ṣé mọ̀ pé Black American ni, so he doesn't have what is called àfọ̀ṣẹ. For those who don't know what àfọ̀ṣẹ is, àfọ̀ṣẹ is a juju, African juju, that somebody will tell you to do something and you will do it. Somebody said, the next person said, oh yeah, move it, move it. So this one said, this is why I stopped going to church. Most churches are sham. They use talisman. Oh. This person said, if the preacher is wearing Fendi and Gucci suits while preaching, I am out. The church is a SCAM, period. He already 4 years for identity, 5 years. I'm sure that person made mistake. He already did 5 years for identity theft and larceny. Flashy, flashy Brooklyn Bishop Lamont Miller Whitehead defense lifestyle after $1 million jewelry heist. Dem get o. Abode no dey discriminate. Abode Oh, okay. Wòlíì Àrólé married his Naija girl, Irish Naija girl for a purpose, but they said I should shut up. Good evening, Oliroti. Ṣe rí i pé kì í ṣọ̀dọ̀ wa nìkan ni kinní yìí wà. Wọ́n lóyìnbó náà ń lo àfọ̀ṣẹ. This person said, how does a bishop earn this type of money without stealing from the parishioners? And for real, how do you earn such money? How do you don't say that until all of them have friends in Nigeria, their collection. Eh? Somebody said they collect juju from Nigeria. Really? So you mean some, who are the people doing the juju for them? Nigerian God of men or who? Anyway, they all work together. Any easy? Not that I condone armor theft, but any God of man like Bishop Lamo Whitehead, who had millions of dollars worth of jewelry to steal, get no sympathy from me because I'm pretty sure he acquired it by stealing from his parishioners using God's name to do so. Just like our own God of men, where people will say we don't even have sympathy when something happened to them. Why will I have sympathy for somebody who does not have sympathy for others? Just why? Why will I have sympathy? Somebody said we have Babalawo in abroad too. Okay. I no wonder people said are not correct. Because I wonder how you can be under this kind of people. You know what some people are even saying? They say you cannot judge a man by his past. Are you for real? A scammer will remain a scammer for life. A scammer. It can never leave their blood because they are used to living that life, that flashy, flamboyant life without working. Some people were even supporting him. A scammer is a scammer for life. Somebody that was stealing people's identity to collect money, their credit card. You know how many people he will have put in debt? And the money is so sweet. He came out. He said he has ministry for children, for young people. Ṣèbẹ́ ní ayé gan ni. Somebody, this one said, why is a preacher wearing 400,000 in jewelry? Why are you all people kind of be? This person is so upset. He said, why are you all giving these people your money? Why are you giving them your money? Like our own people too. We can't, some of us cannot comprehend, despite everything we are saying. That despite everything we are saying, these people that are giving them money does not see any reason in what we are saying. And they will ask us, some will even tell you, is it your money? Thank you, Akorede. They will say, is it your money they are collecting? Did they collect your own money? Your own money lost? This guy was so, he couldn't get it. He couldn't wrap it around his head. That even this is even somebody that they said was into identity theft. And yet, you can sit under this kind of person, just like some people are sitting down under Mommy Gio. You can see all the videos we are bringing out. Okay, Omowunmi Lasisi said, Ma, it is called spiritism. Every country has it. It is not necessary that it has to come from Africa, India, China, etc. have their own kind of juju. Okay, ṣé àwọn ẹni ṣé irú àwọn ẹni náà máa ń ṣe kíní psychic níbi tó máa ní àwọn palm readers? Ṣé àwọn ni people, àwọn those are those people? Anyway, these people, somebody said, you see these people, they run a global cartel. It's a syndicate of all over the world. And Christian are the easiest tool for them to use. Wọ́n jẹun lọ o, these people are really, really cashing out big. Before you will go and castigate this guy, This guy that I've just showed to you, before you go and castigate him and say, "How can a God of man be using expensive jewelry?" Before you go for this guy and say, "How can the God of man be living such a flamboyant life, driving Lamborghini, driving Ferrari, driving Bentley, driving Rolls Royce?" Before you go for this guy, face your God of man in Nigeria that are driving, that are having private jets. Some of your God of man in Nigeria, they have four jets parked. They are living their own flamboyant lives in their own way. Of course, every Nigerian man, an average Nigerian person believe too much jewelry. You tell once you see somebody with too much jewelry, you say they are unbelievers. So of course, your own God of man will not use jewelry like this guy. They will not. They will not put on this kind of jewelry like this guy. Is jewelry using in America is no big deal. It doesn't say who you are. People use jewelry. You will see people with 10 chains stuck, layered together on their neck with lots of jewelry. It's no big deal to them. But in our own place, we believe believers don't even wear earring. They shouldn't be seen with earring. They shouldn't be seen with rings. They shouldn't be seen with chain. So, of course, your God of man in Nigeria will never put on all this jewelry these guys put in. It's blurry. I don't know why it's blurry. That's what I'm saying. I don't know if I need to do. Is it better? Mi ò mọ̀ nǹkan tí mo ṣe. It was clear when I started. Is it better? Mi ò mọ̀ nǹkan tí mo fọwọ́ kàn. Let me see. I want to look at it from my phone. Is it better now or still blurry? Ah, ó yìí blur, ó yìí wà blurry. Kí ni mo fọwọ́ kàn o? Yeah, still blurry. I can see it. I don't know what I touched to. I don't know if anything is covering the camera. Still blurry. Ẹ bá mi manage ẹ bẹ́ẹ̀ for today. Tí n bá ṣe tán, máa wò bóyá mo tẹ nǹkan kan. Mo ti try àti move ẹ̀ náà, but still the same thing. So let's just manage it like that, please. I'm apologize for that. I apologize for that. So your own God of man, might not be wearing Fendi in Nigeria because, of course, wọn ò lajú débẹ̀. Number one, not only pé wọn ò lajú débẹ̀, if they wear it, you will question them. Okay, so they will not wear it. But trust me, their shoes are as expensive as this guy's jacket. They are all living flamboyant life. They are all living their lives to the fullest. So before you go for this guy, before you castigate him, before you say, "Ah, ah, how can a God of man be using jewelry? How can a God of man be using Ferrari?" Your God of man back in Nigeria, their own Hushpuppi pastor, God bless you. Your own God of man in Nigeria, they are worse than Hushpuppi. They have jets. They are enjoying lives. Presently, Baba Go Around is in Glasgow, and he used O2 Arena. That O2 Arena sit nothing less than 100,000 people. Imagine each person giving Baba as offering. Let's just peg it down to the lowest, that each person in that O2 Arena is going to give £2 per person. That £2 per person times 100 people, 100,000 people in that O2 Arena, that is £200,000. Láì gbé láì fà. I just peg it down o. Remember, we have people that will give £100. We have people that will give £200. We have people that will give 30, 30, £30. We have people that will give £500. We have people that will even give £1,000. And we have people that might even have to pay to see him. That is after they have lodged them in five-star hotel. Ṣebẹ́lẹ̀ ẹ̀gọ́ ni Adébẹ́ndẹ̀ àmọ́ gbọ́npa yẹn náà kò ti ní church. Òun rọra maintain, but ó ń jayé ẹ̀ lọ láì ṣiṣẹ́, láì ṣe ẹni iṣẹ́ rárá, láì ṣe ẹni iṣẹ́ rárá. So you can't blame these people too much, honestly. You cannot blame them. This guy you are looking at, he might be wearing chain. Eh? Your God of man in Nigeria, the lifestyle, the investment they have, the investment they have. Ṣebí Tinubu lẹ́ ń bú? What Tinubu has is change compared to what your God of man has. And that is why when I look at them, I saw one video, Enenche was coming out, abusing this Muslim Muslim ticketing, abusing the bishops that Tinubu got. And I was like, will you keep quiet? Enenche, Enenche, ṣó ti gbé gbogbo ẹnu ẹ sàn? If anybody should talk, not all these God of man, none of them has any moral justification to talk and abuse Tinubu. None of them. Wọn ò ní any moral justification. And that is why irú bàbá, you can see bàbá, kí ló ń jẹ́ bàbá go around. You can see bàbá go around is not talking. Abi bàbá has spoken? Did you see bàbá talking? Bàbá rọra maintain, hey, because bàbá cannot talk. Bàbá will talk, bàbá will talk against Tinubu. Bàbá will talk against Tinubu ṣá. Bàbá will talk against Tinubu. I know he can't. So all this your God of men, none of them. Ẹ máa bá mi show love, ẹ jọ̀ọ́. Ẹ bá mi share video, kẹ́ máa bá mi show love. Nǹkan kan ń ṣẹlẹ̀, ẹ máa bá mi show love. Tó bá ti ń já, tó ń já jù, àwọn kan wọn ò ní sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á máa lọ fẹjọ́ sùn. Ṣó ti yé yín? Tó bá dẹ̀ ń fẹjọ́ sùn, wọ́n á máa ti kíní yìí tá à ń sọ, wọ́n á máa ti kíní yìí díẹ̀díẹ̀, wọ́n á máa tì díẹ̀díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love. Wọn ò fẹ́ kó rí àwọn èèyàn pé, wọn ò fẹ́ kó rí wọn pé. Ẹ mọ̀ pé tó rí àwọn èèyàn bá pé, ẹ máa wo ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ jí níjẹ ayé tí ò tí ì yọ èèyàn lẹ́nu, tóun náà bọ́ta tó ní pé tán bá fẹ́ fọ́nwọ́ lọ́hùn lówó, 70% ní kán máa fọ́n lọ́hùn nínú owó tó ń gbà. In other words, tó bá gba 100,000, nínú 100,000 yẹn tó gbà, Ọlọ́run ló ní 70,000. In other words, tó bá gba 100,000, 70,000 kó wá fọ́lọ́hun, 30,000 ní kí wà táwọn ọmọ ẹ̀ manage lóṣù yẹn. Ìdí táwọn èèyàn fi ń jìyà nílùú yẹn nìyẹn. Kì í ṣe pé àwọn èèyàn ò lówó. Nígbà tí God of Man bá ń ṣe program, mo gbé kan jáde, ìyẹn ní every Saturday 9 a.m. lòun fi ń ṣe program. So màá ṣiṣẹ́ lọ láti Monday to Friday. Saturday tó yẹ kí n fi sinmi, màá ní kó mo kó o gba àwọn ọmọ àtìyàwó àtọkọ àgbàbẹ̀ lọ. Wọ́n dẹ̀ lè wà ní program yẹn. Ẹ bá ń show love o, ẹ dákun, kíní yìí máa wọ́n máa drop, wọ́n drop kíní yìí. Wọ́n drop, ẹ jọ̀ọ́. Wọ́n ń fẹjọ́ sùn ni, wọ́n ò ní comment. Wọ́n ń wò mí bí ṣe ń sọ̀rọ̀, wọ́n á máa lọ fẹjọ́ sùn ni. Wọn kì í sọ̀rọ̀. Tábàlà fẹ́ create kíní, ẹ jẹ́ ká ṣe, ká create awareness yìí dáadáa. A jọ ń ṣe ni. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé support mi lórí kíní, tí bá ti ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi share love yẹn, kẹ́ dẹ̀ share video yẹn. That way, video yẹn kò sí nǹkan tó máa ṣe. Ojúwe á mọ̀ wípé nǹkan tá à ń sọ, à ń create awareness ní abẹ́ nìkan kan jà. Ẹ ṣáà rí i pé mi gohùn mi ti gentle kọjá àgbà kan, mi ì dẹ̀ ṣe wọ̀nranwọ̀nran lọ títí púpọ̀ kan. Mo ti kán mi náà ti calm low fún wọn torí gbogbo ẹ̀ náà ń wò pọ̀.
So like I was saying jere, gbogbo àwọn ìyá bàbá yín go around tó ń bú Tinubu, wọn ò ní moral justification because nǹkan tó ní lọ́wọ́ láì ṣiṣẹ́, nǹkan tó ní lọ́wọ́ láì create iléeṣẹ́, kò ń ṣe owó kékeré ló wà lọ́wọ́ wọn. Gbogbo wọn náà dẹ̀ nílé sílùú òyìnbó tán ti rà fáwọn ọmọ wọn. Ìrandíran wọn máa máa bá ilé yẹn ni. Níbi tí ìwọ ti ń san mortgage, ìwọ tó ń ṣiṣẹ́ 16 hours a day. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó lẹ́yìn tí ẹ̀ ponú jù. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin lẹ ponú jù ní gbogbo wọn. Àti ẹ̀gbọ́n àwọn tó wà ní Naija wípé àwọn ọ̀yìn ara ni ọ̀tá wọn, so wọ́n nídìí nǹkan tó wọn máa tù wọ́n lára. Òun náà ṣe ń lọ sọ́dọ̀ àwọn people yìí. Wọ́n rí ọ̀dọ̀ wọn àti ilé ìtura, because téèyàn bá gbàdúrà, àdúrà bí ìtura lásán ni. Àdúrà ò mean pé nǹkan máa change. Tó bá gbà wá ní hope, ti gbàdúrà, á fọkàn ẹ balẹ̀ díẹ̀, wàá máa retí ògo lọ́la. Òun làdúrà. Àdúrà ò yí nǹkan kan padà. Òun ló fi jẹ́ pọ̀rọ̀ ìlú wa ìwà bó ṣe wà. Káládùúrà ń tún nǹkan ṣe ni, ìlú wa ló yẹ kó dáa jù. Káládùúrà ń yí nǹkan padà ni. Ẹ wo ọmọ tí ó wí ní kí ló ń jẹ́. For those that don't understand English, I'm sorry, I am under duress to speak my Yoruba language for a reason. So ẹ wo ọmọ tí, you can put on your translator to get some of the things I'm saying. Ẹ wo ọmọ tí ó ṣe kinní yẹn, tó win ní, tó break world record ní relay tó ṣe yẹn. Ẹ wo ọmọ yẹn. Ọmọ yẹn sọ ní bàbá ìyá òun, bàbá òun máa fẹ́ kóun lọ sí ilé ìjọsìn ni lásìkò tó yẹ kóun lọ train. Ó ní ṣe lòun máa ń sá pamọ́ lọ train. Ó ní bàbá òun kó owó nǹkan tóun fi ń train, ó ní bàbá òun dànù. Bí òbí mi ṣe máa ba yé ọmọ ẹ̀jẹ̀ nídìí ilé ẹ̀sìn nìyẹn. Àṣọ ọmọ ológo lọmọ tí ọmọ ò bá wá ṣagídí, kọ́mọ yẹn ṣe agídí fún wọn kó máa lọ train. Gbogbo àgbáyé ló gbórúkọ ọmọ yìí lè ní sìn nídìí pó ń sáré. Bàbá dẹ̀ fẹ́ kó, bàbá ò fẹ́ kó sáré. Bàbá ń wò pé tó bá lọ sáré, ó ti gbé nǹkan ayé dání. Tẹ́ bá wo ọmọ yẹn, mọ̀ pariwo àwọn ọmọ bí àwọn ọmọ Dípà, bí àwọn ọmọ Classical Redeem, bí àwọn ọmọ, yes, irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ti wò ó dáadáa pé ìdílé tó ti jáde ni, àìmọye ògo tán ti rì mọ́mi nínú ilé ìjọsìn yẹn. Tóbi Amúsàn, bẹ́ẹ̀ ni, Tóbi Amúsàn ló wá di ọmọ tó ń celebrate all over the world. Ẹ lọ ka nǹkan tó ọmọ yẹn sọ, mo post ẹ̀ sórí page mi ń sìn. Ọmọ yẹn ní wípé ìgbà tí bàbá òun bá ní, ó ní, "My mom will tell my dad I was going to church while I sneaked to practice. When he found out, he burnt all my training gear and told my mom that's the last time he wanted to see me in the stadium." Ká ní ọmọ yóò wà determined, ká ní ọmọ yìí kò mọ nǹkan tó fẹ́ fún rẹ̀. Ẹ gbọ́, ó lóun máa sneak. Ṣó yẹ kó sneak? Ọmọ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, encouragement lọmọ yẹn need. Àwọn òbí ẹ̀, wọn ò jẹ́ kó wọ́n fẹ́ pa ògo ọmọ láyé, ògo àgbáyé, ògo gidi, ògo tó fi mú yangàn. Ká ní kì í ṣe màmá ẹ̀. Ẹ wá imagine káwọn méjèèjì, àtìyá àti bàbá, kán sùn kan kọrí síbì kan náà. Ayé ọmọ yẹn ó tán nìyẹn. Bóyá di pátápátá di choir leader nínú church pátápátá, ọmọ yìí máa di choir leader. Tí ò bá di choir leader, á di usher, or kó di PA God of man, àbí ìyàwó God of man, kó máa tẹ̀lé wọn kiri. Wọn á máa use ẹ̀. Bó ṣe máa ba ayé ọmọ ọlọ́mọ jẹ́ síbẹ̀ nìyẹn, tó máa rí ògùn ẹ̀, tó máa rí bómi. The same way tí àwọn kan máa gbé ọmọ wọn sí kínní ilé ìjọsìn, ilé ìjọsìn ní lẹ́ẹ̀mẹ́wàá, Saturday, Sunday, Monday, àárọ̀ kùtùkùtù Monday tí gbogbo ayé lọ ṣiṣẹ́, ilé ìjọsìn ni. So kẹ́ tó bú ọmọkùnrin yìí, ẹ padà lọ sílé. Your God of men, they are doing worst.
They have investment all over the places. They have investment abroad. Oh, there was a time just last, was it last year or early this year? Baba Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, Oyedepo. Oyedepo was accused of having money, laundering money outside Nigeria. Up till now, nobody said anything. Government did not investigate. Even he himself, he did not say anything about it. His members, they all pretend they didn't hear. Níbo ló ti rówó tó launder? Owó onírú, owó oníyọ̀, àtowó táwọn politicians tó ń bá wọn jẹ tó yẹ kó fi túlùú ṣe tó ń gbé fún wọn. Ẹ wá ní Nàìjíríà máa da. Nàìjíríà ò lè da. Kò sí bá sọ̀rọ̀ ṣe ọmọ àwọn God of man. Pandora, thank you, then Pandora box was exposed him. Not only him, that the go around is there. TB Joshua, Chris Oyakhilome, they mentioned them. Tó ń launder owó jáde bẹ́ẹ̀ yẹn jáde tó ń launder owó. Ẹ wá ní all of you are facing Tinubu. Bíi pé Tinubu gún nìkan ni problem ìlú yẹn. Ẹ get ara yín. Kí lẹ gbọ́? Ẹ get ara yín. Tẹ bá mọ̀ wípé ọ̀rọ̀ ìlú yẹn is interwoven, ó ti wọra wọn, ó ti wọra wọn, ọwọ́ ti wọwọ́, wọ́n ti dàbí awo, wọ́n ti di ìmùlẹ̀. Ọ̀rọ̀ wọn ti dìmùlẹ̀. I saw one video tí lady kan pariwo, mo ní máa fi ṣe show later, bóyá lọ́la tí n bá ráyè, tó ń sọ wípé bàbá ẹ sọ̀rọ̀, bàbá ẹ lè dákẹ́. Mo ní bàbá wo? Bàbá ò lè sọ̀rọ̀. Bàbá go around ò gbọ́dọ̀ sọ̀rọ̀ Tinubu láì dáa. Bàbá máa máa pẹ́kọ̀rọ̀ pẹ́kọ̀rọ̀ ni ọkọ máa ti àwọn èèyàn bọ́ta. Bàbá ò lè bọ́ta kó wá sọ̀rọ̀ Tinubu láì dáa. Bàbá máa máa use àwọn èèyàn lábẹ́lẹ̀ ni tó wọn máa sọ̀rọ̀, tó wọn máa sọ̀rọ̀. That was why they had that meeting sometimes ago. Meeting tọ́nà ṣe tán ní meeting PFN tí bàbá jẹ́ chairman lọ́jọ́ náà. Bàbá ò tó bẹ́ẹ̀ láti bọ́ta láti sọ̀rọ̀ Tinubu láì dáa. Tẹnu bá jẹ ojú máa tì, òun lọ̀rọ̀ bàbá. Kì í dẹ̀ ṣe bàbá nìkan, gbogbo àwọn tẹ́ fi ṣe God of man yín ni. So kẹ́ tó bú, kẹ́ tó máa bú Buhari, àti Buhari tẹ́ fẹ́ máa bú ni o, àti Tinubu ni o, àtàtìkù ni o, ẹ padà lọ bá àwọn bàbá go around yín, àwọn bíṣọ̀pù yín, àwọn apostle yín dédé, ẹ padà lọ bá wọn. Ọ̀rọ̀ Nàìjíríà ti dọ̀rọ̀ ìmùlẹ̀, tójú bá yẹjú kóun má yẹ̀ ni. Sorry, I'm lubricating my throat. Now back to this guy. Back to this guy. A God of man, Bishop, Hushpuppi Bishop, Oní Ferrari. Do you blame him? Before you blame him, go and blame people under him. Before you blame him, go and blame people following him. Torí ẹ, yesterday when the story of Halima came out, and that reminds me, that Halima story, a doctor came out and said her issue is medical, that her immune system is down. Wọ́n ní nǹkan tó ń ṣe Halima nìyẹn, Halima Abubakar that was accusing Sule Maito of using her glory. They said her case is a medical case, so she better seek medical help and stop saying it's one juju that is worrying her. Let her go and seek medical help. Probably she has spent a lot of money. And of course, anything that has to do with your immune system will cost you money. Just like Kemi Afolabi, something like that. You know, Kemi Afolabi too had issue with her immune system. Now she's in US taking treatment. So Halima Abubakar should go and seek medical help and stop saying is Sunday, Sule that have used their glory. Ṣé ti gbọ́? Kó lọ wá treatment fún nǹkan tó ń ṣe.
Wọ́n ní medical issue ni. So this God of man, people did not spare him. They went for him seriously and they gave him water, water. They gave him water, water. People are still under his page. They gave him so much that at a point, he fought a blogger. Ẹ jẹ́ n gbé fídíò bí tó ti, oh shoot, èyí tí mo fẹ́ play lélẹ̀. Mo fẹ́ yọ ilé yìí. I want to show a video where he went to fight a blogger ibi tára kade. When they are confronted about this, they are this thing pé, ah, you say you are God of man, you are using so much jewelry. Na attack. They are not different from Nigeria. Nigerian God of man followers. The guy attacked this guy. Let me play the video. I'm coming. Fẹ́ play video bí tó ti attack bọ̀bọ̀ yẹn. Ìwọ máa play lọ. Mo fẹ́ gbé fídíò bí tó ti bá bọ̀bọ̀ yẹn jà. Ó bú bọ̀bọ̀ yẹn. The guy is a blogger. Ó bú, he was so upset. Ara ka. But trust me, they will investigate him because people are saying wọn ò gba chain yẹn, pé òun ló organize kìíní yẹn kan wá gba chain yẹn so he can collect money from insurance. You know, all of them, they insure jewelries, unlike ọ̀dọ̀ tiwa. All those jewelries are insured. So people are saying it's a lie. They didn't steal those jewelries. That it was the one that arranged it. And in the video where he was being robbed, there was this guy sitting down calm. He was not even afraid. So those are the pointers where people are saying, no, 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 no. Investigate, this guy is lying. They didn't steal. He arranged this crime. And I'm very sure, trust America, they will investigate. Oh, insurance will not just pay that money. And if they find out that he arranged it, ẹ̀wọ̀n yá, ó ń lọ sí ẹ̀wọ̀n nìyẹn. Ó ń ṣe kí ni? Ó ń ṣeré lọ sí ẹ̀wọ̀n straight. Mo fẹ́ gbé fídíò bí tó ti báyàn jà yẹn jáde. Wọ́n wá find out pé irọ́ ló ń pa. The guy that wrote that Pandora article, David Hundeyin, wrote another one about Tinubu, Babangida, MKO article. Okay, ó dà pé mo rí ti, I saw the one for Tinubu. I read it. I read about that Tinubu zone. Ó le gan. Ibi tán ti make owó nìyẹn. Ẹ̀hún náà ló kó bá bàbá yẹn tó fi di nǹkan tó dì. Ẹni tó bá ń ṣe drug ní normal tẹ́lẹ̀. Ayé tán jẹ nìyẹn, ibi tán ti bára wọn nìyẹn. Wọ́n fi di ṣubú ṣeré. Oògùn ìjẹkújẹ tí bàbá jẹ ló sọ di ṣubú ṣeré lágbà. Àsìkò tó yẹ kó máa enjoy owó ń sìn, ó ti dàdàkudà. Wọ́n bá ń sọ fún wọn, don't do drugs, don't do drugs, keep away from drugs, drug is dangerous. Wọ́n láwọn ń ṣayé ni. Ẹni bá ń ta drug ò mu drug, but they are always tempted. Ẹni bá ti ń ta drug tó mu drug, ayé ò lè dá because he has it in surplus, so màmá mú ní mùkúmu ni. Àwọn tó bá ń tà tó bá discipline. Táyà, many of you ló mọ Adé Òdùtayọ̀ tí wà kíníkì kí ló lóun jẹ́ tí bọ̀bọ́ yìí kì Shina Peters. White House là ń lọ, ilé funfun kẹ́nẹ́nẹ́. Adé Òdùtayọ̀, managing directors, Honest Motors Nigeria Limited. Ta ló mọ̀? Ta ló rántí Adé Òdùtayọ̀? Abẹ́ sí pẹ̀lú mi, wọ́n ṣán ti lọ́ọ̀kì wa ni kí n dákẹ́. Are we still together? How many of you remember Adé Odùtayọ̀? Ẹ jẹ́ kí n rí love sign tẹ́ bá rántí ẹ̀ that this guy sang his praise. Tó kọrin fún family wọn. Adé Odùtayọ̀, managing directors, White House là ń lọ, ilé funfun kẹnẹwẹ́. Bọ̀bọ́ mi Amẹ́ríkánà Nàìjà ló wà yìí ó. Wájò àjò àfrojújù ló gbòde. Ẹ rántí, thank you, Kechi, how are you, sweetie?
God bless you. Adé Odùtayọ̀ Ace, thank you. Ìkọ́nú wọn, ṣe mọ̀ pé family ni wọ́n tó ń ṣe kínní drug yẹn láyé ìgbà yẹn. Ìkọ́nú wọn, ó dà pé yẹn náà ládé Odùtayọ̀, òun ń tà, ó tún mú díbi ṣe ń sọ yìí. Adé Odùtayọ̀ yìí tí mò ń sọ yẹn, ó yìí wà ní Sùúrùlérè ní Kílò. Ẹni tó bá mọ Kílò dáadáa, ẹ lọ sí Kílò, àfi tán bá ti wá gbé kúrò ṣe tí mo kúrò Nàìjíríà. Ó yìí wà níbẹ̀ díbi ṣe ń sọ yìí, tó ti dàdàkudà jálajàla, ó ti di jálajàla yánmayànmá. Ó máa ń tọrọ owó ni, ó máa ń tọrọ owó ni up till now níbẹ̀, níbi tó dàdàkudà sí, because òun mú, ó tún ń tà á. Ká ló ń tà kò mú pátápátá ṣẹ̀wọ̀n nǹkan nǹkan bọ̀ yín bá ń ta gbaná tó bá mú, ayé wọn máa ń bàjẹ́ gbẹ̀yìn ni. So ẹni tó yẹ dárúkọ ń sìn wípé wọ́n ṣe documentary ẹ̀, ìyẹn bàbá mú gbà yẹn ni, ó mú, ó dẹ̀ ń tà á. Ká ní kò mú ni, kò ní affect ẹ̀. Òun lára ẹ̀ ṣe ń gbọ̀n. Àwọn tó bá mú kínní, ara wọn máa ń gbọ̀n, ara wọn máa ń gbọ̀n. Nǹkan tó máa ń result sí at the end of the day nìyẹn. So òun ló jẹ́ kí bàbá ṣe ló di ṣubú ṣeré. And that's why I always tell young ones, I will keep saying it, there is no day I will do my shows I will not say this. As a young person, be careful the life you live. What did I say? Be careful the life you are living, because it is coming back to you. Ṣé fídíò yẹn lélẹ̀? I hope that is the video I want to play. Mo fẹ́ play fídíò ibi òun kọ́ lélẹ̀. Oh, wrong video ni mo lọ gbé. Òun bàbá yẹn lélẹ̀ yìí, obi tó ti ń defend rẹ̀. Ó ní kó má fòun ṣe yẹ̀yẹ́. Ó ní àwọn èèyàn ń fi òun ṣe yẹ̀yẹ́, kán yé fòun ṣe yẹ̀yẹ́. Pásítọ̀ yẹn rèé o, God of man yẹn ni. Fídíò tí mo fẹ́, this is not the video I want.
Of these Gangs. I'm talking about the bishops, the prophets, the pastors, and these bloggers.
He's so upset with bloggers.
I'm going to stand 10 toes down no matter what. I'm standing 10 toes down. Don't sit here and tell me nothing. I'm standing 10 toes down because that's who I am. Period, point blank. If you don't like it, you ain't got to like it. You just ain't got to follow me. That's it.
Aranka. Bloggers came at him seriously.
And at the end of the day, y'all could be mad at me.
American bloggers. The way we have bloggers in Nigeria talking about this God of men, they have it in America too.
That's on you. But I am going
Bashing this God of men seriously, exposing them. So they went at him seriously. He got upset. He came out.
To defend the gospel of Jesus Christ.
Sorry. Defend indeed. Or defend your pocket.
That's what I'm going to do. And nobody should be able to joke about a church being robbed.
Oh, yeah. You've been robbing people too now.
The streets is not even joking about this. But the church is joking about this?
Of course, genuine, genuine, genuine people. We have genuine people who are doing ministry work, no doubt. And those kind of people, they have what they are doing.
He was a pastor for 20 years beforehand.
They are not living on the money of the church.
I've been a pastor for 9 years. Ain't no pastor helped me. Ain't no bishop helped me. None of them. The Lord built my ministry. That's why none of them can tell me nothing.
Oh, yeah. Ọmọ olè fọ̀.
But for them to come in my church and rob my church and rob me.
Will you keep quiet?
And yes, I got on the floor so my church can get on the floor. So nobody won't get hurt.
If you see him when those people came in, either plan or not plan, he was shaking. My question was now like,
And the man put a gun in my daughter's face. I'm human. And then want to laugh about it? Are you kidding me?
Yeah.
It's so surprising that Americans jẹ́ pé wọ́n tiẹ̀ máa ń ṣàánú yàn.
Let me tell y'all something, and I'm closing out.
Wọ́n fi ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n kàn fi ṣe yẹ̀yẹ́ ni. Wọn ò tiẹ̀ ní sympathy fún.
God created me
Ìyẹn ló wá ń bí nínú.
for a purpose.
Mo ń wá bí, okay, in case I can't get that video.
God created me for a purpose.
Jaguda bàbá olè ọmọ olè fọ́.
And I have to go through the process to get to the promise.
What promise?
And no demon nor devil in hell will bully me.
Story. Níbo ni demon náà wà àti devil? Ah, olè làwọn people yìí mẹ́.
Let me tell y'all something. I'm not accepted by the church because I'm from these The church The church didn't birth me.
Somebody said all these God, all these so-called God of men have seen the God of Israel finish. Wàhálà wọ́n rí fí. Wọ́n rí God of men, God of Bible yẹn wọ́n ti rí fí jù.
My mother brought me to the church. But my daddy wasn't a pastor. My mama wasn't a pastor. I wasn't born into this thing.
No simple respect.
I was thrown into this thing.
Mo fẹ́ play, ẹ jẹ́ play video bíi tí ó ti bá blogger jáde ìyẹn wà very interesting.
I was Isaiah 6 into this thing.
Mo fẹ́ rẹ́rìn yo. Fídíò yìí dẹ̀ bó mo fi sí.
And I studied my.
Ẹ mo
Let me show y'all something. I want to show you what he was talking about.
Kí a gbọ́rọ̀. Ah, Olúwa o. Mo fẹ́ rẹ́rìn yó lánàá. Ó kà á lára. Like this video, let me bring out that video. Where Ah. God of Israel, wọ́n finish here. God of Israel ò ṣe kankan. When he was being robbed, where is God of Israel when you were being robbed? Ah, and he's trying to do damage control. American bloggers came for him seriously. American bloggers like doing the kind of things we do. They came for him seriously. Wọ́n fi ṣe yẹ̀yẹ́ yẹn ló wá ń ka lára. He now wants to use the gaslighting of his child. Wípé ọmọ òun kékeré, wọn ò ṣàánú ọmọ òun kékeré. You know anything that concerns children, you know Americans are passionate about it. Ìyẹn ló fẹ́ fi mú wọn. I want to show you that video. I want to show it on the screen. Ibẹ̀ ṣe máa enjoy ẹ nìyẹn. Inú bí wèrè. In fact, ó became insultive. Ó insult bọ̀bọ̀ yẹn gan. Àbí o, they will give you story yìí pé there is grace, that grace ló ń work fáwọn ń sìn. Wọ́n á ní grace ni. Ok, ẹ jẹ́ n wá fídíò yẹn, mo ti ẹ jẹ́ n wá jáde. Mo fẹ́ kẹ́ ẹ wo lórí screen ni because orí screen lẹ ti máa enjoy ẹ̀. Níbo ni ẹgbẹ́ kí ni mo ti rí tó wà yẹn náà? Ẹgbẹ́ screen lẹ ti, orí screen lẹ ti máa enjoy fídíò yẹn. Very short video but very interesting. Mo rẹ́rìn lánàá, mo ń yí, mo náà mo lè fò, ó ti ka lára. Blogger yẹn mess ẹ̀. Blogger yẹn wà lórí YouTube yẹn mess ẹ̀ gan. Ó wá dùn, ó dùn, ó bu bọ̀bọ̀ yẹn. Ẹ wo, ẹ wo wèrè ẹbí tó ti sá pamọ́ sábẹ́ kínní, ibi tó ti sábẹ́ tébù. Fídíò yìí dáa, ẹ má bínú o. Fídíò ẹmu kínní pọ̀ lórí fóònù mi ni, so it will take àti máa wá nǹkan jáde máa ń le díẹ̀. I'm trying in my own way. Mo jí láàárọ̀, I didn't even feel like going out. I was so tired, but mo fẹ́ ṣe show yìí because ó ń gbóná fẹlifẹli ni. Where's this video hiding? Somebody said God that divide the Red Sea cannot handle tips. Àbí o. Let me pin your comment la ọmọ wù mí láti sí. Oh Lord have mercy. Mo ti lọ gbé kinní yẹn kúrò again. Máa bẹ̀rẹ̀ again. Somebody said God that divided the Red Sea cannot handle thieves. Ordinary, ordinary thief wo. Ó dà pé kámẹ́rà yẹn ti clear. Ordinary thief wo. Ordinary thief. Ah ah. Kí ló tẹ̀ wá lè command tí o lè wá jalè bẹ́ẹ̀ yẹn tán dẹ̀ lọ free of charge? I'm coming, jèrè, ẹ má bínú. Bí ṣe kíní yẹn ti clear, kámẹ́rà yẹn ti clear. I'm sure I must have moved something. Ẹ jẹ́ n fi fídíò yẹn hàn yẹn. Mo fẹ́ fídíò yẹn ni mo wà very interesting. Ẹ jẹ́ n fi hàn yín. Ẹ̀rín kéèké abẹ́rin kéèké. Ó káwèrè lára.
Ó bú bọ̀bọ́ yẹn gan. Bọ̀bọ́ yẹn fẹ́, bọ̀bọ́ yẹn wò pé, "What? Kí la gbé, kí lo jù?" Létí fídíò yìí àbí mi ni mi ò get òun rèé. Òun ni mò ń wò lórí fóònù yìí náà. Yep, mo ti rí. Ẹ má bínú o, ẹ mọ̀ kí pé grandma ló ń ṣe show, ẹ̀rọ àgbà bí bá ṣe ń ṣe náà ni o. Ẹ easy. Fídíò yẹn rèé. Mo rẹ́rìn, mo rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn yó lánàá. Mo tún tún wò. Ó ti káwèrè lára. Wọ́n ní bọ̀bọ́, ó ní bọ̀bọ́ yẹn ti máa ń blog òun ti pẹ́, ó ti máa ń blog òun ti pẹ́. Mo ti rí, mo fẹ́ gbé jáde ni, mo ti download ẹ̀. Blogging yóò easy àti máa ṣe show kò easy, ẹ má bínú, especially fún àwa tá à ń ṣiṣẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ find it easy to do, but for us that are doing it and still working, trust me, it's not easy. Okay. Ah, kí ló dé? Ah, okay, wọ́n ní mi lè share video yẹn. I think probably copyright something is on it, so ẹ jẹ́ kí n play ẹ̀. Wọ́n ní mi lè share.
I'm gonna say this to you. You could kiss my ass. You Smalls.
Ṣé gbọ́?
Okay.
Ṣé gbọ́?
You wanna laugh about it? That didn't happen. That didn't happen. I'm gonna say this to you. You could kiss my ass. You and Biggie Smalls.
Ó ti káwèrè lára.
Okay.
Ṣé gbọ́? Ẹ gbọ́ nǹkan tó sọ.
You wanna laugh about it? That didn't happen. That didn't happen. I'm gonna say this to you. You could kiss my ass. You and Biggie Smalls.
Okay.
Yes, Obumlolo, I've explained that from the beginning of this show. You are just joining us. He's an ex-convict. Okay? He was released from jail 3 years ago when he started this ministry of liberation, freedom liberation ministry or something. And his targets are young people. He's just Nigerian version. If you are familiar with Tobi Adegboyega that is in UK, the way Tobi operates, it is just almost the same thing. Okay? If you watch this video from the beginning, I explained and I brought out his picture, his lifestyle. Okay, you are just joining. Yes, I explained everything. He's an ex-convict. And his area of specialization was, when he was an ex-convict, was to identity theft. He was into identity theft and he was convicted of, I think, 20 or 200 million, if I'm not mistaken. Let me be sure of my information again. I have said it. If you watch this video from the beginning, okay, he was convicted and he was in jail for 5 years. So immediately he came out, he started the ministry work and he's enjoying the ministry work. Even the way he took over under the pulpit when he saw the boy, it was as if it was is exactly that is why some people are saying, a lot of Americans are saying this guy, this thing na plan work. A lot of Americans are saying that is a plan work, probably to get money from insurance. Let me bring the picture of when he dodged and hide under pulpit. I have the picture here. And not only that, there was this guy that was sitting down calmly. You understand? So I think they will investigate. Trust insurance company here. They won't just pay that kind of money. That's a whole lot of money. Ta ló máa san dúró owó bẹ́ẹ̀ yẹn fún? $400,000. Insurance ò ní san bẹ́ẹ̀ yẹn o. And if he's convicted, if he's found that it's a planned work, he will go to jail for it. If they find out that he planned it, he will surely, because they will find them. Camera caught their faces. So you know that thing happened when it was online. It was doing a live show. It was when he was doing service that they came in. Where's this picture? Mo rí picture yẹn sí.
I downloaded the picture now. Where is it? Tọmọ mi bá dé, kó bá mi delete àwọn kìíní pictures tó pọ̀ jù lórí fáìlì yìí o. Tó sá pamọ́ sábẹ́ table and he was looking. So they will find, forget it, they will investigate him. Gbọ́ ló fẹ́ gbọ́ ló tó bá mọ̀ ń pẹ̀, kò síbi tó ń lọ. Ibi tó bá kójú ẹ̀rì yẹn sí, wọn á kó jáde. Already, I'm sure àwọn ọlọ́pàá ti ń ṣiṣẹ́. They have started work on it, investigating. Ojú àwọn people yẹn hàn náà, bọ́n ti ẹ̀ cover imú wọn. America là ń sọ yìí, your eyes alone, once they can get the upper part of your eyes, they will find you. Kò ń ṣe Nàìjíríà, gbóná ń sá lọ. Wọn àbọ̀ ti sá lọ tán. Sorry, I can't find it. Ẹ jẹ́ kí n fi hàn yín bí. Àbó ti sá lọ tán. Kò síbi tó ń lọ. Bloggers say eyewitness called the plate number of the car they used. Ah, ó ti tán. Really? They also change outside the church. Ah, ṣé ti gbọ́? So they will catch them. Where are they going? For them to have gotten their tag number. Tó bá pẹ́, except they didn't use their own car. You know, sometimes they steal to go and they steal somebody's car to go and rob. But they will get them. Trust me, they will get them. Ó lè tọdún kan, wọ́n máa mú wọn. Wọ́n máa mú wọn. Gbó ló ń sá lọ? Kò síbi tó ń sá lọ. Wọ́n máa mú wọn. Picture ẹ̀rí ńgbà tó sá sábẹ́ ibi ìgbà tó sá sábẹ́ table lélẹ̀. Ṣé ti rí? Somebody said, Siri mi ìbẹ̀wí. Somebody said, "Auntie, maybe it's the church drama group that are just acting." Time will tell. Time will tell. I'm very sure American police, New York police have started their investigation already on the case. Kò síbi tó ń sá lọ. Wọ́n máa mú. Wọ́n máa mú. Sherry, that is our own American version of our own God of man. You see how they live. You see how flamboyant they live on people's sweat. Okay, another person is giving another version of the issue that maybe those guys are not thieves, that maybe it's a payback for a botch business deal. You might be right. You can't see your name, Facebook user. You may be right. You may be right. You may be very right with that your narrative. Oh, possible. Oh, possible. They will get them because you know insurance is going to pay. And insurance here don't just pay like that. Even though they will pay you once they find out it is true. They will even pay you before their investigation. As they are carrying out their investigation, they are processing your settlement. They are processing it. But once if they find out you lie, wàá pọ̀, ah, you will vomit it. You will vomit it. And people that think gangsters always change like that, ah, once a scammer, always a scammer. Once a scammer, always a scammer. And that is why you will see people when they live in Nigeria, we have it now. Tọ́mọ aláwọn kúrò ń jail, Ọlọ́run pé àwọn tá dẹ̀ bẹ̀rẹ̀ church. Yesterday I was telling somebody, mo sọ pé if you want to have money quick, uninvestigated money, unquestionable money that nobody will stress you, just go and open church. Why do you think we have churches all over Nigeria? Why do you think we have churches all over Nigeria? We have churches all over Nigeria because it's the easiest way to make money now. There are so many on social media, on Facebook especially. Wọ́n pọ̀ bàjẹ́, and they are cashing out. They are cashing out, smiling to the bank every day. Smiling to the bank every day. Èyí tí mo ní kí n mú wá fún yín nìyẹn. Káàbọ̀ kọ́ mi. How was your day? Kú àtàrọ̀. Kí nìyẹn? Nigerian God of men will come gentle in nature, but they are really, yes, so my sister Divine, correct. They are the same.
For the fact pé yẹn kó jewelry sí ọrùn, tó flamboyance, tó ń wọ Gucci, it doesn't mean that your God of man, even your Baba go around. You know what Baba go around has in Ifewara ni? You know what he has in Ifewara? He narrated after they had taken all his jewelry off him, one came back, they searched under his robe for extra gold chains and took those. How did the thief know to look under the bishop cloak? Aha! Ara àwọn family ẹ̀ ni. Wolf in sheepskin, àwọn Naija God of men nìyẹn. Wọ́n ń lo, wọ́n múra. No, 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 don't put it on. Ti Nàìjíríà kìíní, wọ́n ń wọ jewelry, they don't look expensive. But trust me, they are more expensive than this guy. They are more richer than this guy you are looking at. Much more richer than this guy that you are looking at. Ọlọ́run ṣe rí, èmi ò pray kẹ́ gbọ́n, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbọ́n. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbọ́n. May you continue to use your life. Fẹ́yìn tẹ́ ń tẹ̀lé wọn ni mò ń bá wí o. Tẹ̀dẹ̀ wà níbi tẹ́ ń wò mí, tẹ́ dákẹ́, tẹ́ sọ̀rọ̀. May you continue to use your life and your children's life to build somebody's empire. Ẹ bá mi ṣàmín as I round up. May you continue to use your life, your children's life, and your grandchildren's life to build an empire for somebody else, for a stranger. May you continue to do it under the name of religion. Your reward is in heaven. I won't say more than that. Torí kò káyé, it is your life, it is your money. So continue. Wetin concern irú àwa báyìí? Ẹ ṣé jèrè ẹ̀yin tẹ́ ẹ join mi. Mi ti ẹ̀ ní stamina ẹjọ́ lọ títí lé ni mo ti ẹ̀ try tí mo ṣe, mi ìfẹ́ pẹ́. Mo kàn ní ká wo bíṣọ̀pù tó jalè ní o. And for those non-speaking Yoruba people, I apologize for switching to Yoruba at a point, especially if you are joining me on YouTube. I apologize for that. I did it for a reason because of book face. I hope you get me. So, Kachia, ẹ ṣé gan tẹ́ join me. Bye bye.